Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Aláṣẹ ó ara ẹ̀sìn wa ní. Aláṣẹ ó ṣàlàyé mo bá lòdì. Àdéṣọlá, Àdéṣọlá o. Ìfẹ́ òye olórí ayé gbogbo. Ìwọ̀n bá mi olórí wá mi, olórí kò ní mú mo bá lòdì. Ìfẹ́ pọ̀jù, àìsàn náà fi ń náwó. Ọmọ alágọ̀ òwò yèyé mo bá ròde ràgàgà ọmọ ọlọ́lá ọlọ́mọ torí ẹ̀yà mú òrékè lẹ́wà sí wa aya ọ̀ọ́ni tèmi tọ́pẹ́ tèmi tọ́pẹ́ tèmi tọ́pẹ́ tèmi tọ́pẹ́ tèmi tọ́pẹ́ o. Aya wọn nílé ìfẹ́ òdáyé aya Adéyẹyè ọ̀ọ́ni ọba tèmi tọ́pẹ́ tèmi tọ́pẹ́ o. Tèmi tọ́pẹ́ tèmi tọ́pẹ́. Aláṣẹ kó ṣàlàyé tó kárí ayé. Ṣètọ́jú akẹ́ṣẹ́ láyé ọba òde. Èèyàn ti mọ́ mi ní dáadáa. Princess Fọláṣadé. Princess Fọláṣadé. Olùsọ Olùsọ. Èmi tó fẹ́ sanwó wọn ní. Olùsọ ló fi fún mi lọ́wọ́. Èmi tọ́pẹ́ tèmi tọ́pẹ́ o. Àbíkó yìí bàbá, àbíkó yìí bàbá o. Àbíkó yìí bàbá. Nítorí bàbá mi ọ̀rọ̀ ní àbíkó yìí bàbá. Olùsọ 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 àbíkó yìí bàbá.
Láàrin bíbá yìí, bọ́ sáàrin báyìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.